Class vocabulary. Igi ìta, igi ìta. Mayor, mayor. Prayer, prayer. Kan, kan. Kan yẹn countries of the world. Japan, Japan. Brazil, Brazil. See another, see another. P, Pili. Pili Pimpinis, Pili Pimpinis. Part of the body. Ẹyẹ, ẹyẹ. Lege, lege. Títì, títì. Stomach. Stomach, stomach. Part of the body. Handy, handy. Area, area. Nọ́sẹ̀, nọ́sẹ̀. Ma, mau. Mutiu, Mutiu. English class vocabulary. Ọ̀fẹ́, ọ̀fẹ́. Àfẹ́ Buhari, àfẹ́ Buhari. Sikis, sikis. Eh? NCYC Lobda, NCYC Lobda. How to pronounce dinosaur? Peter Edochie, Peter Edochie. Taniosyrus Rex, Taniosyrus Rex. Brontosaurus, Brontosaurus. P, Pa. Parasaurolophus, Parasaurolophus.